Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìwọ náà, ó ti fi ẹ́ sí line ẹ̀. Àwọn tó gbọ́n tó fẹ́ lọ́n by force, tó rí i pé àwọn ti ní nǹkan lọ́wọ́ ẹ̀, wọ́n rọra wà lọ́ndà ẹ̀ tí wọ́n fi rọra yọ bọ́rọ́. Òun ni olórí burúkú wọ. Èló ni wọ́n fẹ́ fún ẹ? Èló ni wọ́n fẹ́ fún ẹ? Gbogbo yín lẹ gbọ́ ní pé òkété offer èmi ní owó, mi ò dá lóhùn ni. Ìgodmother ẹ̀ gan ó offer mi lówó, black check ni. Sọye tó bá fẹ́, sọ tó bá fẹ́, òun ni ọ̀rọ̀ lẹ́gbàá. Kọ́ ẹ lè mọ̀ wípé kò ń ṣe pé kínní. Ẹ tú tèmi àgbà ni awó ni ẹ̀yin ọmọ kéékèèké yìí. Mi ò dàgbà àti kékeré mi, mi ò láti kékeré mi, mi ò wo àwojúmọ́, so òun náà ló lè bá mi dàgbà. So ẹ̀yin ń wá láti jẹ, o ti wáṣẹ́ kiri òòrí wọn náà. Imagine ilé ayé ẹ. Ọ̀rọ̀ ẹ wá dàbí ọ̀rọ̀ ẹja tó bẹ̀rẹ̀ inú ayé ẹ̀, ìgbésí ayé ẹ̀ nínú omi tútù, ó wá parí ayé ẹ̀ sínú omi gbígbóná. Ó bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀, wọ́n ní banker ní ẹ́ ní Nàìjíríà kó tó travel. Yes, a lè sọ wípé o lè má ríṣẹ́ banker ní kínní, but wá wo bí tó parí ayé ẹ sí. Ó parí ìgbésí ayé ẹ sínú bully. O ò ní tó ń pè ní ibùjókòó ayọ̀. Tó bá máa sọ wàá náà ṣe wedding, but o ò rí èrè wedding jẹ. Tó bá máa sọ wàá náà bímọ, o ò rí nǹkan tó ń sọ wípé láàrin ìyá àti ọmọ, o ò rí jẹ. Wàá rí wọ́n sì ń motivate ẹ bó ṣe máa lè jáde tó lè máa fi sọ̀rọ̀ lẹ́yìn kó lọ lo àwọn egbògi olóró kó lè jẹ́ kí gbogbo agbárí ẹ kó lè kúrò. Òkété gan tó náà fẹ́ tó fẹ́ díbọ́ ohun ẹ̀ dáhùn online táwa nìwọ. Àwọn èèyàn ti mọ̀ pé wọ́n ní kò sí ọ̀rọ̀ yẹn ò sí ń bẹ̀ mọ́. Gbogbo èèyàn ti mọ̀. Ṣé orí yẹn lásán ẹ́ orí yìí ní fún wọn ọ̀hún ayé tì kó wá jáde ń sìn, kó wá máa sọ pé kìíní, kó wá níwọ ni, kó wá fi ẹ́ lẹ̀. Wọ́n ti sórí ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ti sọ̀bẹ́lẹ̀, ọ̀bẹ ti ṣe ohun tó fẹ́ ṣe. Wọ́n ti carry out iṣẹ́ wọn. Ìyẹn ló fi ń mọ ẹni tó bá jù yàn lọ. Ẹni tó jù yàn lọ, ó lè ju nínú. Ìwọ ṣẹ̀ṣẹ̀ dé nínú àwọn òde, ó wọ̀lú pàrà, ó yọkọ̀ pòrò. Bó ṣe rí ojú ilẹ̀, bó ṣe ń sáré nà bí àbí chicken change sí ẹ, tó ń gba bí àbí $10, tó ń gba $20, tó ń gba $5, òun ó ti wọ̀ ẹ́ lójú, ó ti rí arrive. Ṣe bí èmi tí mo wà ní Libya tẹ́ níyà ń jẹ yìí ló yẹ kí n máa hungry fún sex bíi ti ọ̀gá yín, kí n máa wá owó kiri, kí n máa hungry láti máa wá greener pasture kiri? Ṣe bí èmi ló yẹ kí n máa ṣe gbogbo orí burúkú tí wọ́n ń ṣe yìí? Àwa reject owó torí owó tó lè bani jẹ́. Ṣọ́ọ̀ṣì ibi tówó ti fẹ́ wá, ṣọ́ọ̀ṣì ibi tí ò ti ní pa àwọn èèyàn mi lẹ́rìn, tí ò ti ní pa èmi náà lẹ́rìn ni. Àwa reject ẹ ni. You know nǹkan táwọn èèyàn máa ń pè tí olówó bá tẹ́, ó ya aláṣẹ ṣá. Ẹni tó náwó yẹn á wò pé, ah, ṣé kì í ṣe òun lòun fún àwọn èèyàn mọ́? This local boy tí mo offer ìlówó tó náà ò fẹ́. Wàá rí pé ìṣọwọ́ bí mo ṣe lè máa sọ̀rọ̀ yẹn, mò ń sọ tí ìfọkànbalẹ̀, ti dùnnú ti dùnnú, tó jẹ́ pé open mind, inú mi ń dùn. Kí lẹ̀yin fẹ́ lè sọ? Ẹ̀yin jẹ gúdú jẹra yìí, o ti jẹ nǹkan tó máa pa ẹ́ lọ́dọ̀ òkété. O ti jẹ nǹkan tó máa ṣe kí ni?
Tó máa pa ẹ́ ní ọ̀dọ̀ òkété. Ta leléyìí? Tọkọ tọkẹ ló lè ṣe mi ìmọ̀ ẹni yìí o, bóyá nù àwọn èèyàn ẹni ọkọ̀ sẹ́ni request náà ni ẹ yẹ ká gbé òun wọlé. Monica Ozim, thank you. Ajia, thank you. Akinyin, bóyá ẹni yẹn ṣe mistake ni àmọ́, bóyá ẹni yẹn ṣe mistake ni àmọ́. Ṣó ti yé? So wá wo ìyẹn lásán, ẹkún ni fún ẹ, ẹkún ni fún ẹ ní online. Kò sí ọ̀rọ̀ tó lè bá àwọn èèyàn sọ mọ́ nsìn, kò sí bó ṣe fẹ́ wá defend ohun tá à ń sọ fún yín pé irọ́ lẹ̀ máa ń pa, ohun tá à ń sọ fún yín pé irọ́ lẹ̀ máa ń pa. You are the one coming out wípé kò ń ṣe wọ́ o. Hello, ẹ káàárọ̀ mà. Ok, ẹ má ẹ pẹ̀lẹ́ mà.
Ó ti give away bí ó ṣe ṣe show. Ó ti mọ̀ pé àwọn family ẹ̀ máa recognize òun. Ṣé yẹn ìjọ ẹ̀ ló ṣe ṣe show. So tá a bá ti múyàn báyẹn, ó ti give away. Téèyàn bá mú wrong person, ṣó ti yẹn, abọ́tà a ṣe show yẹn, á máa ṣe lọ back to back, bá ṣe ń fún un náà máa fún wa padà bọ̀, kò lè bọ́tà.
Ó ti jábọ̀, ó ti jábọ̀, ó ti jábọ̀.
Ó ti jábọ̀, ó ti yé yín. Nǹkan tó fi mu tí ò lè bọ́tà àní ìdẹ̀mọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ṣe báyẹn, ẹ máa lè lérè yẹn lọ kó bọ́ síta tó máa bì dà. Òkété gan mọ̀ pé kò lè bọ́tà.
Òkété ti sọ pé kó gbójú jáde náà nígbà tó mọ̀ pé kò ń ṣòun. Òkété ní pé ó ti ní kó gbójú jáde nígbà tó mọ̀ pé kò ń ṣe nìyí, báwo ló ṣe máa ní kó gbójú ojú jáde?
Exactly. Esabod wọn ti jábọ́, Esabod ti jábọ́ pé òun ni. Esabod ti jábọ́, ẹ mọ̀ pé yẹn.
Ó sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀.
Ó ti jábọ́ lórí show tó ṣe nínú mọ́tò lánàá nà. Gbẹ́ngbà ẹ kí ló dẹ̀ ń gbé bàbá ẹ̀ síta, kí ló dẹ̀ ń gbé family ẹ̀? Esabod ti jábọ́. Ṣẹ́rí Esabod, èèyàn kan téèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ fún ni, ó ti jábọ́ rẹ̀.
Ó fẹ́ kó wá defend.
Ìyẹn ó ti Esabod ti jábọ́. Àwọn nǹkan téèyàn miss láyọ̀ fún ni ayọ̀ àti post ẹ̀. Esabod ti jábọ́ lánàá nígbà tẹ́mi tí mo ní ó ti tán. Esabod ti fọṣẹ wọn. Ìjọ ẹ̀ lọ ṣe ń dáwọ́ fún ẹ jọ. Ṣé tí gẹ̀yìn ò bá ní ìdí empowerment, wọ́n máa dáwọ́ fún?
Ṣé bá ti sọ èèyàn tó wà ní London tẹ́nu wà òkè tó rò pé òun wà òkè, àwa ti sọ àti sọ ń bí. In fact, ó nídìí ọkùnrin. In fact, ó nídìí ọkùnrin. Ṣé ẹ̀ ń gbọ́n tí mo sọ yìí? Ó nídìí ọkùnrin. Mo tún sọ fún yín. Òun
ó ṣe dáadáa níbi tó wà, kí ló ń dáwọ́ fún? Kí ló ń dáwọ́ fún? Òkété kọ́ àwọn èèyàn tó ń empower sábẹ́, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ pé wọ́n ṣe dáadáa láyé. Ìwọ́n fi pé láti kò máa sáré dáwọ́ fáwọn èèyàn ni ó fi pa àwọn èèyàn ṣe dáadáa. Ṣé níjẹ́ yìí àti ẹ̀ ní láti ẹ̀ ti ṣe wàhálà kọ̀ọ̀kan, ó ti give ẹ̀, kò ṣe ṣó láti jẹ tata ti bẹ̀rẹ̀ sí ní sọ. Ó ti mọ̀ kí tóun bá gbẹnu sí máìkì báyé ẹ̀ ti bàjẹ́. Gbogbo family ẹ̀ láti dà sórí igbá. So ó ti give away, that's enough. Ẹ wò, ẹ jẹ́ mọ̀ nǹkan tí mo ẹ tún mọ̀ nǹkan. Dorcas gan jábọ́.
Ó ti ìyẹn ló ta, ìyẹn ló kọ́kọ́ tà síta.
Òun ló tà síta. Ẹ máa gbọ́, Dorcas jábọ́ lórí show ẹ̀. Ìwọ ní pé ẹ ṣé ẹ adé tí wọ́n ti rí, ó ti yé yín. Ìwọ tí wọ́n wá ní ẹjọ́ tí wọ́n ti rí tẹ́lẹ̀ rí, wọ́n ní ẹ ẹwẹ́ tó gbé síta. Ẹ ó lè jẹ́ èèyàn kan tó yẹ pé Àbíkẹ́ gan ti ṣẹ̀ ni. Ìwọ ní adé tó pupa dáadáa tó ṣe kinní kan, ó ti yẹ, ó tún wá yí, ó tún wá ní ẹ òwò kúkú sọ̀ pé ẹ tó gbé síta yẹn, èèyàn kan tàbíkẹ́ máa mọ̀ ni. Mo dẹ̀ sọ pé ó ti rí rí. Ṣó ti yé yín?
Ẹ bẹ́ẹ̀ ni. Àmẹ̀bọ tíìmù àbí kí ló pe ra ẹ? Ojú tèmi wà ń ta, ó rí pé mo wà ń ta ni. Ṣé bẹ́ẹ̀ ti gbé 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 gbé?
Ọ̀dẹ̀ ni wọ́n.
Ẹ dìdìrín ní.
Tó máa bí ẹ̀dá, tó máa bí ẹ̀dá.
Ojú mi wà ń ta náà.
Tó máa bí ẹ̀dá.
Ó dìdìrín ní.
Àwa ti pè síṣẹ́, bọ́ síta, bọ́ síta, tó máa bí ẹ̀dá. Ó ti mọ̀ kí family ẹ̀ máa gbóhùn ẹ̀. Ìwọ gbogbo family ẹ̀ ti wà lórí show wa ń sìn yìí tó ń gbọ́ gbogbo show tẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Gbogbo family ẹ̀ gbọ́ gbogbo show tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ṣe wà yìí. Wọ́n ń dúró de kó sọ, nítorí ẹ̀ ní o ṣe lè ṣe show. Nítorí ẹ̀ ló ṣe lè ṣe, bí kò gbogbo àwọn people ẹ̀ láti gbé sáré. Wọ́n ń dúró kó sọ̀rọ̀, sókó lè sọ̀rọ̀. Ó ti sọ fún kété bó ṣe wà yẹn pé òun tóun bá ṣe show máa mọ̀ pé òun ni àwọn family ẹ̀.
Ìyẹn fẹ́ tì í.
Tó nǹkan tá a lè máa ṣe é sìn, gbogbo family ẹ̀ nìkan àwọn yẹn nìkan máa lọ.
Ìyẹn fẹ́ tì í.
Wọ́n wà lórí show yẹn.
Ó fẹ́ tì í pé wá jáde jàre, má dáhùn. Ìyẹn fẹ́ tì í pé má kí ẹ̀ ń pa family titi ẹ. Ìyẹn dẹ̀ ti ń kí ẹ̀ ń pẹ̀lú family ẹ̀. Àwọn family ẹ̀ ti ń pè é bọ̀, òkété ń tì í wípé ló giriwo ẹ.
Ẹ ní kó wá gbójú sí, wọ́n máa bí ẹ̀dá bí àdè gbójú síta, wọ́n máa bí ẹ̀dá gbójú síta, wọ́n máa bí ẹ̀dá, òun làwọn aṣọ ẹ̀ gbé ojú síta. Tí wọ́n bá bí ẹ̀dá tí ò lè ṣe coins kan dá fún ẹ lórí ṣóògì ní speaker, gbogbo àwọn wèrè tó wà kó ẹ tẹ̀ wá mọ̀ nǹkan tó ṣe, ó tún ẹ mọ̀ nǹkan tó tún sọ lórí iṣu ẹ̀ lánàá. Ẹ ti mọ̀ pé ẹni tó máa àwọn tó máa di tì sẹ́nu kú làwọn pípò yìí. Ó tún ní ẹ adéadé yẹn gan, òun tí ẹ ń wò ó, òun Oṣù ẹ̀ náà, ó tún sọ ẹ̀ tó ń dáwó fún lánàá, ó tún sọ lórí iṣẹ́.
Ẹni tó náà ń dáwó fún, tó náà ń dáwó fún, o kì í wò ó.
Ó ní fọ́nìtà, ó ní Àbíkẹ́, Àbíkẹ́, ibi tí èèyàn máa mọ̀ pé ayé ẹ̀ ti dà ká má sọ mí. Òun tiẹ̀ máa ń wá dé adé òun kan tẹ́ ń gbádé adé ń ṣiṣẹ́ fún òun, òun wò ó. Tó bá ti ṣe ṣó tán lọ́ máa jù sóhun pé ó máa ṣe ṣó òun, kóun dẹ̀ ṣe wà yìí, òun padà lọ wo ṣó ẹ̀ lè òtẹ̀ ní kó máa dáwó fún.
Àbí?
So for you to know pé ìwọ wèrè yìí kò relevant òkè tẹ ó kàn fẹ́ tí ẹ sẹ́nu kù tó bá wá bí ẹ̀dá bọ́tà, tí wọ́n wá bí ẹ̀dá bọ́tà bọ́ síta, à ń dúró díẹ̀, tí wọ́n bá bí ẹ̀dá gbé ojú tí ò tiẹ̀ lè ṣẹlẹ̀, ó lè ṣẹlẹ̀ sẹ́ẹ̀.
Àbí?
Wọ́n ẹ ti mú mọ́kànnà bó ṣe wà yẹn tí ẹ̀ ló ṣe bọ́tà update tó ṣe ẹni kó máa ṣe níbi tó wà.
Kó ṣáà máa ṣe update.
Ó lè bọ́ síta.
Ó ṣáà máa ṣe update.
Update yẹn kó máa Mo láìbẹ̀ ṣe kọ́ ẹ ti mú mọ́kànnà bàjẹ́ bàjẹ́.
Ṣáà máa ṣe update. Ah, ṣáà máa ṣe update.
Ẹ À ń dúró díẹ̀.
Ṣáà máa ṣe update.
Ó tí mọ̀ àwa àwọn ò mọ̀ fún ibi táwa wà yìí, òkété gan mọ̀ á kì í mú òfò.
Wọ́n push ẹ ní àwọn ọ̀yẹ́. Okay ma, thank you ma, thank you ma.
Take care, bro.
Yes ma, thank you ma, you are welcome ma. Ṣé ó ti yé?
A máa ṣe.
Ó ti kó bá, ó ti kó bá, and that is how Dorcas and Esabod is rò.
Ó tiẹ̀ Olórí burúkú òní kó lọ gbàbúrú.
Bí wọ́n ṣe ń rò nìyẹn, àwọn òun fẹ́ dákúkú wọn, á wọ́ wọn mọ́ra. And Dorcas, ó yẹ kẹ́ ẹ ti rí, kò ní ọpọlọ tó fi ń conduct nǹkan papọ̀. Òun kàn jáde pé kóun wá ṣe damage control, and damage control ó tún wá tà síta. Even gan ìyẹn gbọ́n ṣe nǹkan fara ẹ̀, ìyẹn ń sáré lọ lọ́ndà underground, ó ń lọ delete àwọn fọ́tò ara ẹ̀, ó ń lọ sọ fún àwọn èèyàn ẹ̀ wípé kí wọ́n delete profile wọn, ó ń lọ ṣe gbogbo yẹn. Ìwọ tún wá wá ta, ó tún wá tà síta wípé kó gbójú ẹ̀ jáde jàre, ẹ̀ẹ́n wàá ṣe nǹkan tó fẹ́ ṣe kínní. The way bó o ṣe ṣe fún àwọn tó ti kúrò, tó gbójú jáde, tó ti kúrò, the way bó ṣe ṣe fún wọn, tọ́wọn yẹn ṣe kíni, tọ́wọn yẹn ara wà ká lọ, because nǹkan tó rọra bọ́ lórí àwọn yẹn, ká ní wọn náà ṣe nǹkan continue lọ ni bó ṣe máa bára wọn rè. Ẹ̀yin ẹrú ẹ̀ tó kù, ẹ continue. Ẹ̀yin ẹrú ẹ̀ tó kù, ẹ continue. You see, I will not going for people who no come for me. Gbogbo ẹ̀yin ẹrú ẹ̀ pátápátá tó kù, ìkọ̀ọ̀kan báyìí màá máa wò yín báyìí ni. Tó bá ti di pé bus stop yín, bí mo ṣe máa máa jáde rè. Tí bus stop yín, tẹ́ bá ti bọ́lẹ̀ ní bus stop yín, bí mo ṣe máa máa jáde lélẹ̀. Wàá rí i pé gbogbo bó ṣe ń ṣe ṣó ẹ adé adé, wàá rí i pé mi ò dá ẹ lóhùn. Wàá rí bó ṣe ń ṣorí burúkú ẹ, mi ò dá ẹ lóhùn. Mo kàn ń jọ fún ẹ ní warning. Lọ́ fi mọ ẹni tó bá ṣe kí ni, lọ́ fi mọ ẹni tó bá yẹ pé kí ni, inú lóko ẹyẹ ń gbé, inú ni oko ẹyẹ, inú ló ń gbé. Mi ò tí ì da promise tí mo ṣe fún yín nù, torí ó wà ń bẹ̀ nígbà tí mo ṣe promise yẹn. Mo ní tí n bá fi lè gbé ojú mi jáde o, mo ní gbogbo yín, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé adájọ́ má ṣe asọ̀rọ̀ máyẹ̀, tí irú wọn bá sọnù, ẹ wá wọn rí ni. Gbogbo promise tí mo sì ṣe fún yín ni mo sì ń ṣe. Promise tí mo fún yín ni mo sì ń ṣe. So now ó wá di wípé ó ti bọ́ sí woro sí woro. Mo rò pé liver ẹ, ó yẹ kó liver ẹ kó má, kò yẹ kí liver ẹ cut, kò yẹ kí kíni, kò yẹ kí liver ẹ, kò yẹ kó cut. Gbọ́ nǹkan tó sọ sí ìyá ìyá àbèjì náà, gbọ́ nǹkan tó sọ sí ìyá ìyá àbèjì. Ìwọ náà gbọ́ nǹkan tó sọ sí ìyá ìyá àbèjì, ẹni tó kú, tọmọ ẹ̀ kú ni o, tá a sì ń sọ fún yín tẹ́ ń wá justice. Ohun tó sọ fún ìyá ìyá àbèjì.
Láti ìgbà tán láwọn ti mọ̀ yín dílé yín, òun lẹ ti ń wọ ìró àti bùbá yẹn àti net tí iná ti ń yọ lórí ẹ̀tẹ́ ẹgbẹ́ irun yín gan. Ìjọ́ lẹ ti wọ̀, ìjọ́ lẹ ti ṣe gbẹ̀yìn, ṣé ìbínú yà ẹ wá yọ̀ yẹn kúrò. Àtìgbà tán ti wá bẹ̀rẹ̀ justice for Folúṣọ́ láti last year, tó ti ń tì yín síbi tì yín sọ̀hún, tẹ́yìn bá jẹ́ ìyá gidi, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé mélòó lẹ bí, tẹ́ ẹ dẹ̀ fẹ́ wàhálà fẹ́ bí yín, tẹ́ ẹ rí gbogbo nǹkan tí wọ́n jẹ́ tán fi ojú yín ṣe, ẹ rí gbogbo bọ́n ṣe waste time yín ní 2024, ẹ tẹ̀lé wọn lọ sí Àbújá tó and fro, orí ìjókòó lẹ wà, ẹ bá àwọn ọlọ́pàá pàdé, ẹ jókòó pẹ̀lú wọn, ẹ fèsì wọn, wọ́n béèrè question lọ́wọ́ yín, wọ́n dẹ̀ bá yín sọ̀rọ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Màmá, èwo ni fídíò abunú, fídíò òṣì tẹ́ ẹ gbé síta tẹ́ ẹ tún bẹ̀rẹ̀ ní 2025? Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, nígbà tẹ́ nǹkan rìn. Kí ni ká ṣàánú yín fún gangan, bí àṣà mọ̀ mi jọ? Kí lẹ fẹ́ ká ṣe fún yín tẹ̀ ń kọrin sí wa létí? Àwọn kinní burúkú náà gbọ̀nàgbọ̀n ṣọ̀ṣàn tó gbé yín ṣeré ní last year, tó ń fi ọmọ yín, òkú ọmọ yín nígbà tó wà láyé gan, gbogbo owó tí wọ́n gbà lórí ẹ̀, kò sí èyí tán kó lè lọ́wọ́.
Nígbà tó wà láyé gan, ìgbà tó bá débi ọ̀rọ̀ wípé ìgbà tó kú yẹn, ẹ̀ fò nígbà pé torí ó ń da yín ni, ṣùgbọ́n ibi tó sọ̀ráǹdì Dorcas yẹn, ẹ̀ tó lè sọ, ẹ̀ tó lè ṣe kíni, ẹ̀ tó lè sọ, ẹ̀yin náà ń di.
Sí èyí tó kan ẹ̀yin family gan bẹ̀, wọ́n wá gbé yín mọ́ra, wọ́n láwọn ọmọ yìí, wọ́n á ti send 50,000 sí yín. Ṣọ́kù ti mọ̀ pé nǹkan kékeré ló máa ń jẹ oníṣẹ́ lójú. Àgbàlẹ̀ yẹn àgbà ṣe máa ń sọ̀rọ̀.
Oníṣẹ́ ló pè
Wọ́n ti ní pé táwọn bá fún yín, táwọn bá ti wá fẹ́ ṣe bábá ń bá rè, wọ́n á fún yín 100,000 ní gbogbo àbá tán. Òun lẹ ṣe ń ṣe interview tó ń béèrè pé Folúṣọ́ ńkọ́, àwọn ọmọ ẹ̀ ńkọ́, ẹ̀ á gba ọmọ Folúṣọ́, á sì gbé fọlọ́wọ́ síbi kó bá wa tọ̀. Ibẹ̀ lẹ ti ń ṣe àwọn interview ọ̀rùn, àwọn interview tí ò mú ọpọlọ wá. Ẹ wo bẹ́ẹ̀ ṣe rí ìyá, ẹ wo bẹ́ẹ̀ ṣe rí, ẹ wọ aṣọ àga àga lọ́rùn yín. Èló ló ń kó lé yín lọ́wọ́ last year tán tún ní kẹtù gbé gbá ẹ̀ kẹtù bẹ̀rẹ̀ ní 2025? Èyí tẹ̀ ń ṣe yìí. Anyway, matric number so so so, wọ́n bá yín kọ́ gàdàgbà gàdàgbà.
Ẹ rí, ó tún fi ẹ̀wọ̀n, ó fi lọ̀yà yẹn. Patrick number so so so, wọ́n á kọ sí ọrùn ìyá tí ọmọ yẹn kú. Maybe ẹ gbọ́ ohun tó sọ ń bẹ̀ yẹn.
Gbá ẹ̀ kẹtù bẹ̀rẹ̀ ní 2025. Èyí tẹ̀ ń ṣe yìí. Anyway, matric number so so so, wọ́n bá yín kọ́ gàdàgbà gàdàgbà sí aṣọ yìí. Torí gbogbo ohun tẹ́ ń sọ pé káwọn ọmọ Nàìjíríà gbà yín sí yìí, kò yé mi, kò yé mi. Àmọ́ tẹ́ fẹ́ kán gbà yín sí.
Hello, ẹ̀ ń gbọ́ lórí ọ̀rọ̀ wípé a dá sí ọ̀rọ̀ ẹni tó kú, tẹ́ ẹ sọ wípé ẹ fẹ́ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá ẹni tó bí ọmọ tó kú, òun ló ń bully. Ṣó ti yé yín? Olórí burúkú olójú dúdú ìyẹn wá ń gbégbá sẹ́nu, ó wá fẹ́, wọ́n fẹ́ wá defend ọtún ọtún nìyẹn náà tútù kó bá ọ́n nìyẹn náà tútù ṣe kí ni, ó ti kó bá. So bí gbogbo ẹ̀ ṣe wá ń lọ yìí sìn tán, wá bá ẹ lọ́ndà wípé má dá wọn lóhùn, wèé jáde, má dá wọn lóhùn, ó máa jáde ni, má dá wọn lóhùn, máa jáde ni. Ìwọ náà, mo ti rí i pé ó ṣẹ̀ṣẹ̀ apply wisdom sìn, ó ṣẹ̀ṣẹ̀ apply wisdom pé kó wá ń tiẹ̀ pé kó wá jáde, kó wá ṣe show yẹn. Ẹ̀mí yẹn liver ẹ̀ ò gbé ọ̀nà ò ṣe show lánàá, stream Àbíkẹ́ ẹ, ó kàn máa stream ẹ ní because gbogbo liver tó ń fún ẹ yẹn, o ò gbọ́dọ̀ sọ̀rọ̀, ohun ẹ ti crack. Èmi mọ bó ṣe ń rò nígbà tí kọ́kọ́ ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ tó ní òkété tó mú ẹnìkan tọ́jọ́ lọ síbì kan. Nígbà tí wàhálà ẹ̀ dé, kílẹ̀ nìyẹn ṣe? Ẹnìyẹn ní láti ṣe máa lọ change mọ́tò, máa lọ ṣe. Òkété yìí ló máa push yín sí wàhálà débi pé nìyẹn ó kó kúrò níbi tó ń gbé ni. Ìwọ náà máa ó máa tún ibi tó ń gbé mo mọ̀ pé ilé ó ti di ọ̀rọ̀ ẹ ti di ilé ògbà ọ̀nà ògbà, ó ti sáré lọ, ó máa ti sáré lọ smígù ẹ síbì kan, wàá ti lọ, á ti smígù ẹ síbì kan. Ìyẹn tó ń kẹ́yìn ọ̀rọ̀ ríru yín nìyẹn. Hello, so now mi ì mọ̀.
Ẹ̀ Margaret jáde, o ò ní kó lọ gbàbí gbẹ̀yìn ìyá ẹ̀ jáde. Ìwọ ló fẹ́ gbowó okú, ló fẹ́ gbowó àìsàn lọ́wọ́ ẹ̀. Owó yìí ó máa fi wo okú, ó máa fi wo àìsàn ni. Wọ́n wá ń fún ẹ lówó fóònù, ó lọ bèrè lọ́wọ́ àwọn tó yàn gàngàn. Ó padà dọ̀ta wọn ni tó tún fọlọ́pàá lé wọn kiri pé nǹkan lòun náà wọ́n ń ṣe olóṣì. Wọ́n máa deport ẹ lọlé last last ni. Díẹ̀ ló kú, àdírẹ́sì ẹ ló kú, mo délé ẹ̀ tán, gbàgbé wèrè right there náà ni. Díẹ̀ báyìí ló kù, wọ́n ń lòdù ẹ̀bọ̀ fún mi. Mo délé ẹ̀ tán nínú ibi tó ń gbé ń bí báyìí ní London yìí. Díẹ̀ ló kù. Ṣe olólórí burúkú ni ẹ ni? Àwọn ẹbí ẹ wọ́n ń sunkún bá àánú wọn fẹ́ máa ṣe mí.
Ohun tó bá wá funny sí wa, thank you, Sister Monica Ozim. Ohun tó máa funny sí wa òun ni wípé Ọ̀rọ̀ ìyá àbèjì tá à ń sọ yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé a máa rí náà family ẹ̀ tó yẹ pé òun náà máa kí ìdárò wípé ah, òun tó dẹ̀ ṣe fún family yóò dá o. Kò mọ̀ pé àbúrò òun tàbí èèyàn òun ló ń ṣe kíni, ló tún bully àwọn ẹbí yìí tí wọ́n ní mọ̀, because àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ń fò kiri, ó ń fò kiri. Ẹ wá wo ibi tí ayé ẹ̀ dé lónìí. Ó wá ń pè team, ó ń pè wọ́n kiri, ta ló ta òun síta? Ó ní ìdí náà, ó ní ìdí pé kò ṣe máa bèrè pé ta ló ń ta ẹ̀ síta. Ìwọ náà ti rí pé o ti rí wo àwọn family wọn rí, wọn sọ pé wọn rí ẹ o, pẹ̀lú bó ṣe bully wọn tó, bó ṣe bú ìyá yìí tó. Mo ṣe àwọn èèyàn kan ò gbọ́, èmi náà ò gbọ́ o. Ọ̀ǹtì ìgbà tí mo lọ YouTube ẹ tí ń lọ hide àwọn nǹkan kan bẹ̀, ń tọ́ máa kó wọn ti kó, ń tọ́ máa kó wọn ti kó. O ti ń lọ delete gbogbo ibi tó ti bú kí lórúkọ ẹ, tó ti ń sọ wípé Àbíkẹ́ àti PPRO Múyìwá Adéjọbí, àlẹ́ ẹ̀ ni, torí ẹ̀ ló ṣe ń fi ẹjọ́ ṣègbè. Gbogbo ẹ̀ wà ń bẹ̀, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Orí burúkú tó lẹ́gi mọ́wọ́. Mo ti sọ nígbà tí Kunyeje tó ń ṣe kinní ní TikTok yìí, tó tún jẹ́ speaker yìí míì tó wábẹ̀ tó comment, mo sọ fún pé ìyẹn ló kù sìn, ìyẹn ló kù. Ìyẹn pé bí wọ́n ṣe ń sọ̀rọ̀ fọ́táfọ́táfọ́tá, ẹ bó ṣe sọ̀rọ̀ ń bì báyìí. Ẹ wá wo show tó ṣe ní ìjọ wo tó ṣe show, tó ń stream show, ẹ rí bó ṣe ń sọ̀rọ̀. Àwọn máa kó lórí content, àwọn máa kó lórí content, ẹ àwọn máa ṣe content kan. Ẹ rí, ó ti mọ tó ṣubú tẹ̀wọ̀n. Everybody ti now ti mọ̀ ọ̀rọ̀ tiẹ̀ gan. Even ìṣọ́ bó ṣe unveil ni ẹ, òun ló worst jù ní orí social media yìí. Ìṣọwọ́ bó ṣe bí wọ́n ṣe unveil ẹ ní orí social media yìí, òun ló worst jù ní orí social media yìí. Ọ̀rọ̀ tí ẹ ò gba doubting pé kọ́ ẹ̀ sọ pé wọ́n ń doubt ẹ, wọ́n ń doubt ẹ, wọ́n ń ṣe kínní pé ah, kọ́ doubt ẹ lẹ́ẹ̀mejì, rọ́ ẹ kan ṣó tó gbé ẹ wá báyìí. Ìwọ kò no doubting nínú ọ̀rọ̀ ẹ, no doubting nínú ọ̀rọ̀ ẹ. Hello, ẹ̀yin imagine ojú mi wà ń ta báyìí, àbí bóyá mi dẹ̀ ni, ṣé ẹjọ́, ṣé ojú mi fine ju ohùn mi lọ ni? Òun gan ò gbà, ọ̀ gbà wípé mi ni, ọ̀n tí ìgbà pé mi nìyẹn, because wọ́n wò pé ẹni tó ẹni yìí ah, ọbẹ̀ tó dùn ni, ọ̀n ìgbà ẹ̀ ọ̀n gbọ́dọ̀ gbà. Hello, but ìwọ ń sìn orí tó kẹ́ ẹ, orí tó kẹ́ wọn, àwọn ìyàwó mi ni, ìyàwó mi orí tó kẹ́. So thank you, thank you, orí tó kẹ́. So now everybody ti rí ẹ ń sìn, everybody wọ́n ti rí ẹ nísìn. Tó bá ní kí wọ́n pe bí wọ́n ṣe ń bó ṣe ń rí wa, imagine èèyàn tó kú nínú family yín tí wọ́n ti ń pe Àbíkẹ́ Jàgàbá ń sìn, kò sẹ́ni kankan tó kú ń bẹ̀ o, wọ́n ń lọ bẹ̀bẹ̀. But èèyàn tó kú òun ni wọ́n ń sọ fún wípé aṣọ kan, ìwọ ló mọ ẹni tó ń wọ aṣọ kan láti ọdún gbọ́nran. Wọ́n ní tí ojú àgbà rí tó fi jìn, tí ojú ọmọdé bá rí, ọ̀nà máa parẹ́ ni. Hello, Àbíkẹ́ lẹ bá ní issue, ṣùgbọ́n àwọn family ìyá àbèjì lẹ́ ń bully. Ọmọ máàmù ni ẹ o, tẹ́ ẹ claim wípé ẹ ní ẹ̀sìn. Tẹ́ ẹ ṣe kí ni? Tẹ́ ẹ claim wípé ẹ ní ẹ̀sìn nídìílé yín.
The same way tí wo ò láàánú tó lórí burúkú ààrẹ ò láàánú fún anybody pé wọ́n nú ẹ ń ṣe pé báà lẹ́ṣẹ̀ máa ní kí lọ́ọ́ máa búyàn búyẹ́ ẹ̀, olóṣì ọmọ ẹlẹ́nu sọ̀rọ̀ bíi ìtàgé aláyébàjẹ́ aláyédojúrú ṣáídá wàá ti fò bọ́tà wàá máa búyàn káàkiri. Bó ṣe ń bọ́ lọ́ba ló máa máa bá Àbíkẹ́, ló máa máa ráwọn customer mi. Wọn ò dó ìyá ẹ̀ pa. Irú àìsàn wo ni ìyá ẹ̀ kò yìí? Irú àìsàn wo ni ká pe nǹkan tí ìyá ẹ̀ kò digbidigbi wo ló so mọ́ lọ́rùn?
Olóṣì, ọmọ òfò, ọmọ bànújẹ́. Làtífà jẹ ṣégeyà. Wọ́n ti ní ká ṣí ìyá ṣùṣùṣù ṣúhàrà lẹ̀ pé wọ́n ń bẹ̀bẹ̀ ni, pé àǹtí ẹ̀ lásán ni. Mariam Adéfúnkẹ́ Òdúekè, ìyá ẹ̀, òun ló máa jẹ ṣégè nú ìyá tó túpọ̀ ńlẹ̀ yìí. Mo sọ fún ọmọ lẹ́ni bọ́ọ̀dì tó kú ó, ẹni àǹtí tó bá claim nínú ẹbí yẹn, màmá máa gbé wọn lọ. Bẹ́ẹ̀ ni àbúrò ẹ̀ Làtífà ti sáré deactivate gbogbo ẹ̀. Mo rí o sórí, ó dẹ̀ ń follow ẹ̀. Ṣọ ẹ rí pé Làtífà ń follow ẹ̀?
See this person?
Ṣe rí pé Làtífà ń follow ẹ̀? Ṣe rí?
This is the
Ṣe rí nǹkan kan wà tó yẹ pé má try láti bá ọmọ ayé ṣe. Wọ́n wà full intelligence. Tẹ́ ẹ bá lọ wo kinní tí Straight From That gbé síta yẹn, nígbà tí investigation wọn lọ nìyẹn, ó dà pé ìgbà tí wọ́n wà dé kinní tí wọ́n kọ orúkọ ẹ̀, ọwọ́ àwò àwọn wo ló tẹ̀lé, ọwọ́ àbúrò ẹ̀. Òun dẹ̀ ti ṣe kíni, ó ti lọ block gbogbo fọ́tò, ó ti lọ delete àwọn fọ́tò, both Instagram, both everywhere, ó ti lọ delete ẹ̀. Ẹ̀ wò, ṣe rí pé ibi tọ́pọ̀ lọ ẹ̀ mọ́ sí nìyẹn. Ó ní ẹni tó bá káwọ́ báyìí, tó bá sọ pé lágbájá ò ní kọjá, ibi tí ọwọ́ ẹ̀ gùn mọ́ nìyẹn, ibi tọ́wọ́ ẹ̀ gùn mọ́, ibi tọ́pọ̀ ẹ̀ gùn mọ́, ibẹ̀ ni ó ti delete títí ẹ̀. Ó ti wá gbàgbé pé àwọn kan nínú àwọn ẹbí òun ẹ wọ́n post òun fún birthday òun ni o, fún wedding òun ni o. Hello, ọkọ̀kọ́ débẹ̀ yẹn, ọkọ̀kọ́ lọ mú fọ́tò wedding, ó tún wá ń ṣiṣẹ́ lọ, ó tún wá wòó pé inú àwọn family ẹ̀ yìí, wọ́n tún wá wò pé ta ló tún follow. Ó wá rí i pé ọ̀dọ̀ kíni, ọ̀dọ̀ adéadé ló lọ link sí. Hello, hello, ó wá ṣe kíni, ó wá ń sáré, ó sáré lọ delete profile yẹn, ó sáré lọ delete ẹ̀. But ó mọ̀ pé nǹkan tó ń ṣe, nǹkan tó dáa ni, why tó fi delete ẹ̀? Kò yẹ kó delete ẹ̀, ó yẹ kó ṣe kíni, kó dúró bọ́ máa kíni. Má jẹ́ ká dàbí pé a dá ojó sí ẹ lára, kó má dà bẹ́ẹ̀. Jáde ṣe ṣó a lè ẹ léré. Sórí èmi, mi ń fẹ́ kó dàbí pé bóyá mò ń léyàn léré. Èmi máa ń fẹ́ kó jẹ́ pé kémi give, kí n dẹ̀ collect ni, kí n give, kí n collect òun ni. Wàá rí i pé ìwọ tó o bá ti bú mi, bó o tí tó o bá ti bú ìyá mi, tí n bá máa kọlù ẹ, mi ní bú ìyá ẹ, ìwọ náà ni má máa fún. Ṣùgbọ́n ṣé oró lórí burúkú ìwọ adéadé yìí, ó ti rán mi sí lérí, o ò dẹ̀ ní ṣe oríire tìrantìran. That's how I roll. That's how I roll. Olórí burúkú ni ẹ́ tìrantìran. Ìrètí sì wà fún irú àwa tá a ṣe àkántáǹtì, tá a ṣe kíni, tá a ṣe lọ́ọ̀yà, tá a ṣiṣẹ́ ìjọba ní Nàìjíríà, tó jẹ́ pé iṣẹ́ kápẹ́ńtà wa náà látúnṣe ń ṣe ń bí. Ṣùgbọ́n ègbé ni fún ìwọ tó o fi ọ̀rọ̀ lé ayé ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú kíni, pẹ̀lú àkántáǹtì, tó wá parí ẹ̀ sínú búlì.